Hello. Where you dey now?
Stop saying you love me. Mo ti sọ fún ẹ pé mo lẹ́ni tí mò ń fẹ́. Àdá mi ò dẹ̀ kí n lójú méjì tó dẹ̀ mọ̀.
Ok, lóòótọ́ ló sọ fún mi. But òyìnbó tó ṣe pencil náà ló ṣe eraser now. Joe now, just give me a try.
Dayo, mi ò ní pencil. Mi ò dẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ erase. Just get it straight. Mi ò ní interest and there is nothing you can do about it. So ó máa better fún ẹ kó má disturb ara ẹ mọ́. Ah, òun ni tó dá mi dúró ń sìn. Fẹ́mi dẹ̀ ń dúró dé mi níbì kan. Ẹ́ ó dẹ̀ ń pariwo "I love you, I love you, I love you."
Try.
Ọkọ̀ ń ṣe bí oh God. Wọ̀ ọ̀rẹ́, jẹ́ ká máa lọ.
Ọlá.
Já lọ.
Kí ló ṣẹlẹ̀ náà? Ó sọ fún mi ọ̀rọ̀ bíbí ó ní kò gbà ṣọ́ yẹ. Ṣé ọmọ tó ń wò yìí, tá a bá ju abẹ̀bẹ̀ sókè ní gbangba, ibi pẹlẹbẹ báyìí ló máa fi lélẹ̀. Na only jazz fit work for this girl as I dey see her so. Ọlọ́run, ó ti yóò fẹ́ ọwọ́ yìí gan, gbàgbé mẹ́.
O ò lè understand.
Understand what?
Ìfẹ́ tí mo ní sọmọ yìí ó ti pọ̀ jù mẹ́rin.
Nígbà tó wàá fẹ́ understand ẹ̀ kọ́. Gbàgbé mẹ́, there are girls out there dying for you, waiting for you. Ó dẹ̀ ń ṣe ẹbí ọmọ ìkéré. Bẹ́ẹ̀ ló ń jókòó náà, a wà ní lecture room. Torí pé ọmọ ìjókòó síwájú ẹ, o ò tẹ o ò listen sí lecturer mọ́. Ó bẹ̀rẹ̀ sí ní ranjú mọ́, ranjú mọ́. Kí ló lè tó yẹn? You be big boy now.
Mo ti gbọ́ sẹ́, mo ti gbọ́, but.
Abeg, make you sit down, sit down. Ah. O de sọ̀rọ̀ ẹ di kíni.
Guy, tó bá rí tí guy ṣe ń gbé súnmọ́ mi, ah, mi tiẹ̀ understand ẹ̀ gan.
Ó jẹ́ wá bó ṣe máa understand. Àánú mi ṣe ẹ́, tèmi ṣọlọ́run. Ẹni tó mọ̀ pé lecturer ló ń fẹ́, ó dà pé ó fẹ́ ní carry over pẹ̀lú tẹ̀lọ́rùn àbí?
Mo nǹkan tèmi gan sá fún gangan nìyẹn o.
Ro dáadáa o. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Lórí bí mo ṣe ń wo ẹ yìí, pẹ̀lú bí mo ṣe rí ìwà àtọmọ yẹn níjẹta, o ti mú nǹkan lẹ̀ fọmọ yẹn, òun parọ́ ni.
Ah, kò dẹ̀ wá wo, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀.
Mo serious.
Ó dẹ́ ẹ lójú.
I swear.
Àti mú nǹkan
Mr. K, ẹ pẹ̀lẹ́, ẹ ṣàmọ̀ra ara lámúlẹ̀ fọkọ mi.
What's up?
I'm fine. Honey, ṣó bínú?
Bá tún máa bínú nǹkan, ṣó make sense?
Ẹ má bínú pé mo pẹ́.
Tá bá tún máa bínú nǹkan. Jọ, ó dẹ̀ ló ń fi wá rojọ́, kí ló dá wa dúró sí?
Fi yín rojọ́ báwo? Ẹ wo, inú school ni mo ti ń bọ̀, èmi ò lọ rojọ́ o. Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ sí.
Ní ẹ̀yìn máa ní ẹ̀yìn, Àlàndé.
Ẹ má bínú, I'm so sorry dear.
No time to check time, ẹ jọ̀ọ́. Let's.
Ní wàkà.
Okay. Hello? Okay. Oscar. All right. Mo ti dé tán, mo ti dé tán.
Kí ló ṣẹlẹ̀?
Àlàyé mi fẹ́ rẹ̀.
Ta lálàyé ẹ̀?
Chairman ọ̀gá mi.
Ta ni chairman?
Ó wà lẹ́yìn bẹ́ẹ̀.
So chairman ò lè wá bá mi fúnra rẹ̀ àbí? Ìwọ ló rán wa jọ torí ọlọ́mi ìráyè. Tó bá mọ̀ pé òun bá nídìí mi kó wá bá mi fúnra rẹ̀.
Abalẹ̀ ṣáájà ti tẹ́lẹ̀.
Ó ní ìfarabalẹ̀, mo níbi tó wà important fún mi láti lọ.
Ṣùgbọ́n tó ń bẹ̀ sọ̀rọ̀ ṣá.
Ta ló ń bá mi sọ̀rọ̀? Sọ fún àlàyé ẹ̀ kò sórí ìwà tàlàyé ẹ̀ ń bẹ̀.
Ọmọ èmi ló fi pa wá gbà.
Ariwo mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́ ẹ, màá tọ́jú ẹ ló tiẹ̀ wá fi sẹ́nu báyìí.
Ó dé mọ̀ pé yọ́ ni àbí kò ń ṣe àwọn ọkùnrin tó jẹ́ pé nǹkan tó máa jẹ báyìí náà wá, tó bá dẹ̀ ti jẹ́ tán, wọ́n ti nu ẹnu wọn, wọ́n máa gbágìrì ilé ibi pé lẹ́yìn tó lé wọn ni o.
Èmi ò mọ̀ pé gbogbo bó ṣe máa ń wá tó máa sọ fún mi pé òun fẹ́ fẹ́ ẹ, mi mọ̀ pé ó mì náà o.
So ó ti sọ fún wọn náà.
Of course, ó ti wá bá mi rí pé kí n tiẹ̀ bóun bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé òun fẹ́ fẹ́ mi náà bẹ́ẹ̀ àbí ọmọdé kó ẹ jẹ àbí.
Bòbó yìí ò mà wá mú léré mọ́ báyìí. Wọ́n ó tiẹ̀ dá bẹ́ẹ̀, èmi ti kúkú sọ fún Fẹ́mi.
Tiẹ̀ gan pọ̀, bàbá má sọ fún Fẹ́mi, ó dàgbà tó sọ fún Fẹ́mi, kí ló sọ?
Fẹ́mi ní pé kí n ṣàfilẹ̀, kí n máa wò ó rùn, àmọ́ kí n má dá lóhùn. Ṣé kò wá dàbí mo ṣe sọ fún?
Torí gbogbo bó ṣe ń tẹ̀lé mi káàkiri inú ọgbà, kó má dé pé tí Fẹ́mi bá lọ mọ̀, kó má lọ rí pé bá nǹkan kan wà láàrin wa. Ìwọ àti Fẹ́mi gan ẹ̀yìn òun dá sọ̀rọ̀ yín, àgọ́ lọ́ọ̀bù o, àbí? Wọ́n jẹ́ àlọ́. Orí ló máa pọ̀rùn lọ́rọ̀ wa.
Ọ̀dẹ̀ ni bọ̀bọ́ yẹn ṣe.
Tí bá fà báyìí, kára ó máa tẹ̀lé ni. Bọ̀bọ́ ni.
Alpha na.
Kí ló ṣẹlẹ̀? Ilé fẹ́ rí ẹ.
Ta ni?
Ilé fẹ́ rí ẹ.
Ilé.
Wẹ́ Adé, iṣẹ́ tí lè gbé fún ẹ ńkọ́?
Iṣẹ́ tí lè gbé fún mi. Mo ti jẹ́ kó yé ilé náà lórí level yẹn pé mi ò ní interest. Mo dẹ̀ ti sọ fún wọn pé mo ti jáwọ́.
O try, o dey smart. O ṣe shake, o sọ ọkùnrin ní ẹ. But meanwhile, ó láwọn kankan tí o mọ̀. Ó dá, ó dùn wò. Ó dẹ̀ máa ṣe mí láàánú táwọn àbíyá bá ń sunkún fún ẹ. Don't go there. 3 days nílé fún ẹ. Or else, pàánù ààrẹ àṣì ẹ. Kọ́lọ̀ olówó ẹ̀. Red. Ilé sọ pé olú ayé ti ń mú ẹ. Give you red card.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan.
Kò sí gbogbo láwọn boys mọ̀ wò yìí.
Fọkàn ẹ balẹ̀, kò sí kankan.
Ṣé ló ń gbogbo tó ń bọ̀ kú bọ̀?
Kí ló ń ṣe ẹ náà? Mo ní kò sí kankan.
Fuck.
Ọ̀yá fà.
Òun báwo ni jàre?
Kí ló ṣojú ẹ̀?
Omi ò wá òkè rárá.
Oúnjẹ fẹ́ rí ẹ o.
Ṣé kò sí?
Kò sí o, ó jẹ́ wà important.
Ẹ̀ẹ́n, ń jẹ́ àríra.
Jẹun wọn náà. Ó make sense, ó wà òkè. Mo like ẹ̀.
Ẹ̀hẹ́n, mo gbàgbé. O máa sáré lọ sísàlẹ̀ mẹ́rin sí o ṣáà mọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi yẹn. Wàá lọ bá mi gba nǹkan tí mo sọ fún ẹ tẹ́lẹ̀ yẹn, ó yá, sáré lọ, sáré lọ. Má pẹ́. Àárín rẹ̀. Àárín. Ah, àbúrò, báwo ni? Ṣé ìwọ ń lọ?
Èyí tẹ pé wá yìí, kí la tún rí? Àti mọ̀ pé ẹ fẹ́ nǹkan ni ó yá, kí ni mo gbọ́? Ah, ok, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé fún mi di 4, wàhálà láti mo busy sí, à ń ṣe àwọn àkáǹtì kan ní ṣọ́ọ̀bù bí ṣo ti gbọ́. Alright, kò take care ẹ o. Ok, bye.
Dayo, guess what? We made it! Ah! Ṣé mo ṣe dọ́dọ̀ ọ̀wọ́ ẹ̀ báyìí? Kò tí ẹ̀ jẹ́ kí n sọ anything. Dayo, kí ni problem ẹ lórí ọmọ yìí? Ah, kí ló tó ń stress ara ẹ lórí ọmọ yìí? Ìrònú tó ń rò ti pọ̀jù, ṣó fẹ́ fi ṣe ra ẹ léṣe ni? Ọmọ yìí ò rí ẹ, ìwọ ló rọ ọmọ yìí. Kò ní feelings kankan fún ẹ, ìwọ ló love ẹ. Má ṣe ra ẹ léṣe now.
Rotimi, ah, I can't get Arinola off my mind. Ìfẹ́ yìí gan mi ti mọ bí tó ṣe bẹ̀rẹ̀. Ah, I don't know.
Mo understand ẹ. Mo understand ẹ, but you have to take things easy. Àwọn àgbà iná náà sọ wípé tí èèyàn bá torí obìnrin kan kú, ẹgbẹẹgbẹ̀rún obìnrin ló máa gun orí sàárè ẹ̀ kọjá. Wọ́n á ṣèdọ̀tí sí i, wọ́n á tutọ́ sí i. Ẹni tó dẹ̀ ti kú ní tí ẹ gbé. Ìwọ mọ̀rọ̀ ìfẹ́ tá à ń sọ nípa èyí ni. Tí ọkùnrin àtobìnrin tí wọ́n bá wà, tí ìfẹ́ wọn tí ò bá ti wà equal, problem máa ń wà ní. Ìwọ ló love ọmọ yìí, òun ò tiẹ̀ ní interest kankan lórí ẹ̀ rárá. Ó kàn ń stress ara ẹ̀ ni. Sórí ọmọ kí mo sọ fún ẹjọ́ yẹn, tí a bá ju abẹ̀bẹ̀ sókè ní gbàgbọ́, ibi pẹlẹbẹ náà ló máa fi lé, torí pé kò rí tiẹ̀ rò. Ó ti níbi tọkùn ẹ wà. Ìwọ òde wóbìnrin mi, wóbìnrin mi bí big boy now. Ṣé Miss World ni? Ah ah.
Arinola, Arinola, aago mi ló máa díẹ̀ díẹ̀ gbẹ̀yìn. No matter what, I won't lose hope until I get you.
Ọ̀tọ̀ ní nǹkan tá à ń sọ, ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ. Èwo lọ̀rọ̀ aago, èwo lọ̀rọ̀ ẹdìyẹ. À ń sọ̀rọ̀ nǹkan, ó kàn bá mú gbìn jẹ́ bẹ̀ wo. Èmi lọ, mo fẹ́ lọ, mo wà ní kíní sàlẹ̀ bẹ́ẹ̀.
Sísá, kí ni kí n fún yín? Ẹ̀yin kọ́ sà? Orange ó wà. Onígò àwọn oníke? Alright.
Dash you my soulmate. Like, Kémi àti ẹ̀ka tí máa gbé gẹ́gẹ́ bí lọ́kọláya nínú ilé. I just cannot wait. I can't wait for that day to just come.
Fẹ́mi, bó ṣe ń ṣe pé tiẹ̀ náà ló ṣe ń ṣe ara tèmi o.
Wow.
Kò jẹ́ pé àyà mi ń já.
Ń bẹ̀ lọ́rùn.
Ó di ọjọ́ tó bá ti fi ring sí mi lọ́wọ́ báyìí, kọ́kọ́ mi tó balẹ̀. Eh.
Okay. Don't worry. Because the time is so close, then we'll find out. Bóyá arọ́ ni mò ń pa bótọ́.
Eh?
Of course.
Wow, that's good. But Fẹ́mi, tí àwa méjèèjì bá ti ń gbé papọ̀ bí ọkọ àti ìyàwó, mo dẹ̀ ní favour kan tí màá fẹ́ kó ṣe fún mi.
Okay. I'm all ears.
Mo ń wò bóyá ṣé ò ní mind kí ẹ̀gbọ́n mi máa gbé pẹ̀lú wa. Ó mọ̀ pé àwọn nìkan ló kù bí ìyá fún mi.
Is that what you want?
Yes, that's what I want.
And you're gonna be happy with it? Then that's not a problem. Mo ti gbọ́. Mo dẹ̀ ti gbà.
Wow, thank you.
Thank you. Kí ló ṣẹlẹ̀ gangan?
Romeo and Juliet.
Ká ṣe ra wa lọ́kàn.
Ṣe bẹ́ẹ̀ tí ẹ̀ sì délé náà kẹ́ tó bẹ̀rẹ̀ gbogbo loving lobby.
Excuse me, I can show affection to my woman níbi tó bá ti wù mí, so no cause for alarm. Aláyé, báwo ni class man?
Class wà pàjáre. Ayọ̀ọ́lá, what's up?
I'm okay, and you?
Mo wà fine.
Ṣọ́ra wà ẹ̀ báyìí. Bí ìgbín bá fà, ìkarahun máa tẹ̀lé ni.
Mo gbàdúrà pé kí lè má jẹ́ Titanic love.
Irọ́ ló pa. Sórí eléyìí, téwú fi máa yọ lórí mi báyìí, ó máa wà lẹ́gbẹ̀ẹ́ mi ní 24/7. Àlàyé, ask for your usual man.
Bama, get me my usual. Same.
Ẹ kó mi mẹ́ta wá fún. Mo feel like kí n bá hard up mọ́.
Wow.
Àbí?
Leo.
Are you okay?
I'm fine. Báwo dẹ̀ ni ibi iṣẹ́ lẹ́nu?
Yeah, kò kọjá àfaradà. Àǹtí Adéṣẹ́wà.
Ah, mo wà ó. Báwo ni iṣẹ́?
Àdúpẹ́ fọlọ́run. Oh, baby!
Bóyá nǹkan tó fẹ́ nìyẹn.
Come, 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 baby, baby, baby. Ooh, Daddy is here.
Bí ó torí kò ti rí ẹ náà ló jẹ́ kó máa ké.
Really?
Kí ló ń ṣọmọ ìtún ké báyìí? Àbó fẹ́ tún ṣanra lẹ́ǹkan sí ni.
No, no, kò tiẹ̀ fún wọn, ìwọ fún wọn, fún wọn, fún wọn, kò fi bá mi set table.
Látàárọ̀.
Ó ga ò, Bọ́lá. Ìwọ ni mo rí láì gba visa yìí. Ojú ẹ̀ wá ń dán. Ìjọba tó wà níta ń sìn báyìí lára mi. Àbí káàpọ̀ nípa ojú wọn náà ń dán. Àti pé ta ló sọ fún ẹ pé ìjọba ló ń tọ́jú mi? Owó ọkọ mi lèmi ń jẹ.
Èmi náà ṣe mọ̀ tẹ́lẹ̀.
Ọ̀rẹ́ mi, jẹ́ àgbéyẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ó ní believe nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ó ní believe nǹkan tó kọ mi fẹ́ ṣe fún mi. Sórí birthday party mi ọ̀tọ̀ọ̀tẹ̀ yìí in a bigger way ni. So mo ní kí n wá invite wọ àti Uncle Fẹ́mi. Mo lè mọ Uncle Fẹ́mi o, mi ìfẹ́ gbọ́ àní àní o. So mo fẹ́ ṣe birthday party mi.
Èmi náà tètè mọ̀ kó máa ní nǹkan tó fẹ́ sọ fún mi. So torí ẹ̀ ló ṣe wá wá. Ọ̀rẹ́ mi, má worry. Èmi àtọkọ mi máa wá. Ṣebí normal date ẹ náà ni. Thursday ló bọ́ sí.
No, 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 Saturday la máa ṣe. Ah, ó dẹ̀ mọ̀ pé tọ̀tẹ̀ yìí ṣe èmi kò mi lè wait. Ọlọ́run, because nǹkan tá a fẹ́ ṣe. In fact, I'm so happy for my husband. So mi ní fẹ́ kó miss ẹ for anything.
Saturday yìí. Ah, ọ̀rẹ́ mi, mi rò pé mi àtọkọ mi máa lè wá o. A ní outing lọ́jọ́ yẹn ni and ọkọ mi ló pick date yẹn. Mi ì dẹ̀ rò pé mo lè yẹ. Wo kí ló wá dé tó wá ń ṣojú báyìí? Nǹkan tá a ṣe máa bára wa ṣe pọ̀ gan-an. Ó ṣàṣì máa ṣe birthday next year. A máa ṣe naming, a máa ṣílé, a máa ra mọ́tò, a máa ṣe oríṣiríṣi nǹkan. So I'm very, very sorry. Má bínú.
Ok, kò sí wàhálà. Èmi náà mọ̀ pé àwọn nǹkan àwọn ṣì máa bára wa kọ́lé, mo mọ gbogbo ẹ̀, a sì máa bára wa ṣe any other thing. Wọ́n ṣàwọ̀ kitchen lọ́ba mi lọ́wọ́ ìwà nǹkan tí mo máa jẹ. Because eléyìí gan
Tó bá jẹ́ tó ń jẹ yẹn ni mo má wọlé.
Lọ tóbi báyìí.
Babe. Babe, we need to forgo ọdún mọ́ra yìí. This is serious. Running late o.
I'm so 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 sorry. Àwọn nǹkan tá a máa ní ìdán ni mo ní kí n sáré park.
You should have done all of that since you know we're going out.
I'm sorry. Àǹtí, ẹ wo, àti ṣetán. Àti fẹ́ máa jáde.
Ṣóúnjẹ ayọ̀ mi ti wà lókè ṣá?
Mo ti ṣóúnjẹ ayọ̀ mi. So ẹ mọ̀ kán tẹ́ máa bá mi ṣe. Toró ń sùn lọ́wọ́ ń sìn, tó bá ti jí, ẹ fún lóúnjẹ. Kẹ́lẹ̀ make sure pé ẹ lògùn ẹ̀ fún o.
Ó ti ìwọ ló máa kọ́ mi. Ẹ ṣáà enjoy ara yín. Ẹ má wàá pẹ́ o.
Ah, ẹ wò, ẹ má sọ yẹn.
Ẹ wo, ìgbà tó bá mú wá la lè wọlé. Ọkọ àti ìyàwó ni wá, ó dẹ̀ ti fẹ́ ta ti jáde. Kókó ni pé èyí mú ilé dání, kẹ́ ẹ̀ lè tọ́jú ọmọ. Chicken náà.
Ok, mo sì gbàgbé lọ́bẹ̀.
Hey, you know enjoy, are you?
Ok, ẹ take care.
Ìrora mọ́ lọ kí ní agbóró tó wọ Ọlọ́run lórí bó.
Really, the food is quite nice.
But not as sweet as yours though. You're still the best cook ever.
Wow. Thank you, darling.
You're welcome.
Excuse me, I need one bottle water, please. Ariola. Ah, Ariola.
Arinola. Worried. Hey.
Oh.
Oh, sorry.
Yeah, bro, what's up?
I'm good, I'm good.
It's been a while.
Hey, ṣé around you by the
Around yìí náà ni mò ń gbé.
Area yìí náà lèmi náà gbé.
Really?
Yes.
Dayo!
Ó ti pẹ́ o.
Ojú ẹ̀ rèé. Hey, good to see you again.
I'm good, everything is fine.
Come, join our table.
Wow, thank you, thank you, thank you.
Yeah, it's water, right? Thank you, thank you. Yeah, just sit right beside me. Yes, please.
Ti pẹ́ o.
You don't looking bad.
Ah, you too o.
So, how's life been?
Everything is been working perfectly.
It's a good one.
And what about you?
I'm you. So,
Tó bá ṣe ṣe fún mi ní ọ tí ọjà work contract
are you kidding?
Life go turn around.
Wow.
Everything come boom, boom, boom.
It's a good one. Good news. Gbogbo bó ṣe ń boom lọ sókè náà lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run máa jẹ́ kó máa lọ sókè sí ni. Ìgbéga ìgbéga ni gbogbo wa máa máa rí. I'm so happy for you. Well done.
Mo ní kó máa dúró máa lọ ní ọ̀.
Wow.
Ó níbi tí mo lọ ní ọdún yẹn.
Wow. So fast.
Dayọ̀, ó ti ń lọ. Torí tí ẹni máa ṣe ń dáná. Ó máa dúró o, kí ló kò tiẹ̀ ní pẹ́ ṣe tán gan.
So good to have you around.
Bẹ́ẹ̀ ni o.
Báwo ló ṣe wáyé ayé báyẹn? Wọ́n ti ń ṣe oúnjẹ fún yín náà.
Because ibi tí mo lọ ó kò gbà mí lákòókò láti stay more than this. But
Ìjọ òní tún máa wá kí wa bá.
Ah, one of these mo ti mọ bíbá ẹ̀sìn anytime in the drive wa.
Ó tiẹ̀ dá, ẹ má wàá jẹ́ kó pẹ́kẹ́ tó tún yọjú sí wa o.
Ah, no problem.
Jẹ́ kí n sìn.
Okay. Okay. Bye.
Àárín. Àárín. Wá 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 wá. Dayọ̀ kọ́ ni mo tún rí inú ilé yẹn.
Ẹ Dayọ̀ náà ni.
Dayọ̀ tó sọ fún mi pé ó yọ ẹ́ lẹ́nu ní school gbọ̀ngbà yẹn.
No, àǹtí mi, ìgbà school nìyẹn, ìyẹn ti lọ, ìyẹn ti kọjá. Ẹ wò, bóyá ìgbà tó yẹ pé ẹ mọ̀ pé akéré ń gbà yẹn, ọmọdé ló ń ṣe wọ́n gbà yẹn.
Eré kí lajá ń bẹ́kùn ṣe. Hey, èmi ò fẹ́ tílé aláyọ̀ máa dàrú o.
Ilé aláyọ̀ dàrú bíi ti báwo? A ní pé mi àtọkọ mi jáde, a dẹ̀ pàdé ẹ̀. Ọkọ mi dẹ̀ ló free láti wá máa kí wá nulẹ̀.
Kó nílé gbélé ẹ̀. Ah ah, kí ló dé? Mi sọ tèmi o. Hey, èṣù, èṣù, mi ò fẹ́ ṣù nínú ilé yìí o. Ah, okay.
Ẹ tútù bẹ̀rẹ̀.
Mo sọ tèmi.
Ọlọ́run ò ní jẹ́ kárí èṣù. Ọkàn ara yín balẹ̀. Òun náà ṣáà rí pé mo ti máa rí. Mo dẹ̀ ti bímọ.
Mo ti gbọ́. Ṣáà má nẹnu mi korò. Hey, okay.
Ìwọ náà bọ́ síbẹ̀ kó gbà náà.
Ẹ̀yin méjèèjì. Màá nọ.
Wo nǹkan tí wọn náà gbà.
Ọ̀rọ̀ ikọ̀ ló. Orí bọ́wọ́ ẹ ṣe ń gbọ̀n sí ìwọ ló kó tiẹ̀ bá tèmi. Ọ̀gá lọ́jọ́.
Lest I forget, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
Kí nìyẹn?
Mo lọ́lé Àárín Ọlá ni. Tó bá rí ọmọ yẹn sìn, ọmọ yẹn ti dúnjú.
Kí ló lọ ṣe ń bẹ̀?
Mo kò lọ kí mo kò lọ mọ ilé ẹ̀ náà ni. Mo kò láti school ni orí ọmọ yẹn ó ti máa ń dá mi lórí rú.
Oh boy, forget that one jọ. Kí ni problem ẹ náà? Sọ fún mi, kí ni ìṣòro ẹ lọ lórí ọmọ yìí? Àárín Ọlá yìí tó ti ń lé láti pàtàkì wà ní school. Ó lé lé lé, ọmọ yìí ò gbà fún ẹ. Ọmọ yìí ti wá marry, ó tún wá tún lọ sílé ẹ. Ṣó fẹ́ kó bọ́mọ lọ́mọ ni? Ṣó fẹ́ lè kó lé ọkọ ni?
O ò lè understand ìfẹ́ tí mo ní sọmọ, ìfẹ́ yẹn ti pọ̀ jù.
Kí ló dé? Ṣé fẹ́ náà ló wá yí ẹ lórí tó yẹn ni? Ọmọ tó lé lélé láti skul, ó dẹ̀ ṣì wà ní díẹ̀ náà. Kò sóbìnrin míì ní kò lè mú ni.
Ẹ̀yin méjì ẹ̀ tí ẹ lè understand feelings mi fọmọ yìí. Mo mọ̀ láti sọ pé mo ti nífẹ̀ẹ́ ọmọ yìí.
Don't go there again. Wọ́n ti tó ẹjọ́.
O ọmọ mi.
Kíkọ nínú àwọn kan nínú gẹ́ọ̀sì kò tiẹ̀ ló ṣe ẹ̀.
Táwọn pè táwọn pè táwọn pè. Àwọn ọmọ yìí. Kí ló dé látàárọ̀? Mo ti ń dúró díẹ̀ náà, wá go now.
O ò ní bínú ni, mo sáré ṣe one or two things sílé ni, má bínú díẹ̀.
Aláyé gbàgbélé bú ẹja yẹn.
Kí ni kí fi ṣe?
Àgbọn tó bá wọn ni kò fi ṣe, ìǹtẹ́mi mọ̀ jẹ́ ló wà lọ́wọ́ tèmi.
Ọ̀ mo bá kọ̀ǹpútà pé lọ́jọ́. Ṣáà lọ.
Ọ̀rẹ́ mi, are you serious? Ó máa pè mí láàárọ̀, á pè mí lọ́sàn-án, á tún pè mí tó bá dalẹ́. Ó dìgbà tí màá wá gbé kọ́ ẹ̀ kó tó di pé ó máa fi mí lọ́kàn balẹ̀. Ó ti sú mi.
Ewúrẹ́ mà ní bọ̀bọ̀ ẹ̀kẹ́. No, ṣé nǹkan tí ò ṣe nígbà tó wà ní school ó ṣẹ̀fẹ̀ ara wọn lè ń sìn, àbí yóò jẹ́ kó mọ̀ pé ó ti marry ni?
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Báwo ni o ṣe ní mọ̀ pé mo ti marry? Wo, ọ̀rọ̀ ẹ ti sú mi. Ọ̀rọ̀ ẹ ti sú mi ló yẹ kí n gbé ẹ pé kí n tiẹ̀ sọ fún ẹ. Ó ti sú mi ni mo ṣe ní pé kí n sọ fún ẹ. Ọ̀rẹ́, ó ti sú mi. Ìdí nìyẹn tí mo ṣe ní kí n sọ fún ẹ bí o ti máa bá mi rí solution sí gbogbo problem tó wà nílẹ̀ yìí.
Sori, fún mi ní nọ́mbà ẹ̀, tí n bá ti sọ̀rọ̀ gba lórí, á mọ̀ pé èèyàn sọ̀rọ̀ sí i, àbí wèrè ni? Ah, irú rubbish wo ni ẹ?
Ó better, torí tó bá ti padà pè mí, máa gbé fún ìfọkọ mi ni o. Àwọn tá ni àwọn méjèèjì máa jọ máa bára wọn fà á.
Má worry, fún mi. Lórí burúkú má ṣàǹfààní, ó fẹ́ lé ẹ kó ń lé ọkọ.
Ó máa pè láàárọ̀, ó máa pè lọ́sàn-án, ó máa ó máa pè lálẹ́.
Wọ́n fún mi wọ́n ìwọ Ìwọ kọ relax, fún mi nọ́mbà náà.
Orí fóònù yìí 36 minutes.
Ọwọ́ lórí kí ló máa ṣe lórí burúkú yìí náà?
Wọ́n bá wọn kó ìjọba kú sílé ẹ̀.
Ọ̀rẹ́ fi sílẹ̀ jàre, àjẹgbọ́dọ̀ kan wà ní kúra.
Tó wà pa ni.
Bàbá wo ni bọ̀bọ̀ yìí?
Ó ti yó. Ọlọ́mọ èkó ilé èkó lọ wà rẹ̀ pa o. Ṣé dandan ló fi ń bọ̀ tí ni? Ẹ ṣọ́tí òun kọ́ là á mú, ṣọ́tí ń pa wá ni, ọtí kọ́ là á mú ni. Olóṣì. Ta ló sọ fún ẹ pé kó wá ṣe fàájì?
Àárín fóònù ẹ̀ ring o. Okay. Hello? No, àǹtí ẹ̀ ló ń sọ̀rọ̀.
Kí ló wí? Accident! Ẹ Fẹ́mi accident! Ani Fẹ́mi ọkọ mi.
Kí mọ́tò dà?
Fẹ́mi ọkọ mi. Bẹ́ẹ̀ kí mọ́tò dà? Ibo ló wà? Ibo ló wà? Àti mi ibo ló wà? Ibo ló wà? Ẹ́.
Má yọrọ ẹ lẹ́nu, Fẹ́mi máa gbádùn.
Fẹ́mi mi.
Má yọrọ ẹ lẹ́nu o, ó máa gbádùn.
Àní kò tẹ́ jẹ́ kí n rí ẹ jẹ́jẹ́ sọ fún owó jẹ́ kí n rọ́kọ mi, ẹ̀yin kò jẹ́ kí n rọ́kọ mi.
Dókítà wà lọ́dọ̀ ẹ̀, kò sí
Báwo ló ti ṣe? Àníkẹ́ tí ẹ bá mi gbé.
Kò sí kankan tó máa ṣe. Ó ṣe pé wá náà ní pé Fẹ́mi ti ní accident.
Accident báwo? Báwo ló ṣe ṣẹlẹ̀? What happened?
Èmi mi ò mọ bó ṣe ṣẹlẹ̀, wọ́n pé wà náà ni. Mi ò mọ̀. Mi ò mọ̀.
Ṣé àwọn dókítà ti wà pẹ̀lú ẹ̀?
Wọ́n ti wà pẹ̀lú ẹ̀.
Calm down, everything will be fine. I'm sure everything will be fine.
Má yọrọ ẹ lẹ́nu. Ẹ bá mi sọ fún pé kó fara ẹ̀ balẹ̀. Dókítà ti wà lọ́dọ̀ ẹ̀, wọ́n ti ń treat Fẹ́mi, ó máa gbádùn.
Àárín ṣe ti gbọ́, just calm down, okay? Ah, ní láburú, ìkọ̀kọ̀ tó bá dùn ní ṣẹlẹ̀, má worry, okay? Just calm down.
Dókítà, ẹ ṣe.
Ọkọ mi kọ́.
Kí ló ṣẹlẹ̀? What's going on, please?
Ẹni sọ̀rọ̀, just calm down. Kò sí kan tí ó ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run tí Ọlọ́run mọ̀ sí. You see, I really try effort wa lórí ẹ̀ láti revive ẹ̀. Àpò tó ṣe náà ni pé ẹ̀pà ògbóró mọ́. We lost him.
Ẹ̀mí pé ọkọ mi ti kú.
Ẹ hey, Fẹ́mi.
You mean Fẹ́mi is dead?
Ọkọ mi ti kú. Dókítà, ẹ bá mi.
Ani, Ani.
Yé,
Àǹtí, ẹ má sunkún mọ́ ẹ, a máa ní rógun ẹkún. Mo dẹ̀ fi dá yín lójú pé Àrínọlá máa gbádùn lágbára Ọlọ́run.
Àfi kábúrò mi yẹ gbádùn. Àìjẹ́ bẹ́ẹ̀ wọn ní Dayọ̀ máa kú sí.
Ẹ wo, lágbára Ọlọ́run, Àrínọlá máa gbádùn. Ẹ̀wọ̀n olórí burúkú ara ẹ̀ máa kú sí. Àmọ́ tí olórí burúkú tó ń mú kiri, ó dẹ̀ sọ ní òun ò mọ̀ mọ́ o, bọ́ ẹ̀yin ni kẹ́ má fi ìrònú ṣera yín léṣe.
Kò yé mi o. Kò yé mi o. Dayọ̀ sẹ́rù èèyàn méjì dé ọ̀kan ṣoṣo. Àfi kó lóun ṣàánú mi, Bùkọ́lá. Àfi kó lóun ṣàánú mi.
Àǹtí, ẹ má sunkún mọ́, Ọlọ́run á rọ̀ yín lẹ́kún lágbára Ọlọ́run.
Ṣe náà ti rí sìn àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́ o, ojú ẹ̀ tiẹ̀ ti wálẹ̀.
Gẹ́gẹ́ ṣe ṣáà ti jẹun ṣá. Okay. Oh.
Tọ́jú wa sọ.
Ah, Ọlọ́run ló tọ́jú wa o. It's well.
Ọ̀rẹ́, báwo ni?
Ọmọ Bùkọ́lá ọ̀rẹ́ ẹ̀ ni.
Bùkọ́lá. Ta ló ń jẹ́ Bùkọ́lá?
Èmi Bùkọ́lá ni, ìtajọ kàwé, ìtajọ lọ sí school. Èmi ni.
Mi ò mọ̀ ẹ́, Mi ò rí ẹ rí.
Doctor. Dókítà, kí ló ṣẹlẹ̀?
Bí o bá rí bó ṣe rí, ẹ̀rí mi ní ọ́fíìsì mi. Ẹ jẹ́ ká lọ sí ọ́fíìsì. Nǹkan tí ó ń ṣe yẹn ni à ń pè ní partial amnesia. It is a loss of memory partially. Ebi pé ó máa máa gbàgbé àwọn nǹkan kan tí mo and shock tó ní ló jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. And tó bá dẹ̀ pé bóyá ó ń gbàgbé àwọn nǹkan yẹn, tó bá máa padà ní pé ó rántí, kò ní wá dáadáa. And with time, mo nígbàgbọ́ pé ó máa padà regain memory ẹ̀, but ẹ ní láti fún time dáadáa so láti lè jẹ́ kó lè regain memory dáadáa.
Dókítà, nǹkan tí mo fẹ́ béèrè gangan ni pé ṣó máa ṣàrántí ọmọ ẹ̀ ṣá?
Yes, ìyẹn possible. Ah, but mi fẹ́ kí ẹ̀ ń déjà láìpẹ́ láti jẹ́ pé kó lè fi force rántí nǹkan.
That is, àdúgbò tẹ́ bá wà, tó bá rí àwọn nǹkan kan míì tó yẹ pé ó yù sí tẹ́lẹ̀, tó bá ń fi agídí rántí ẹ̀, ó lè damage brain ẹ̀ sí. So mi bá gba ìlámọ̀ràn kẹ́ relocate. That will be the best way.
Doctor, a dúpẹ́ lọ́wọ́ yín. I really appreciate gbogbo effort yín lórí Àrínọlá. Kẹ́dẹ̀ máa wo gbogbo nǹkan tẹ́ sọ yìí la máa mú ṣe. Ẹ máa àbí ẹ máa relocate. Ẹ ṣé gan ni. Ẹ ṣáà fi àṣọ wa pé ó máa rántí gbogbo nǹkan tẹ́ sọ yìí, àbí?
It's alright.
Ẹ ṣe gan, Kẹ́ni náà ìzì.
Ọlọ́run á fún wa ṣe.
Àǹtí, àǹtí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni, ẹ dáríjì wá. Ẹ wò ṣe rí, tẹ́ ẹ bá bínú, tẹ́ ẹ faraya, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá ní káà méjèèjì ká lọ sílé alájà olókè 10, ká fò bọ́lẹ̀ kórí wá fọ́ pátápátá, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ọlọ́run, ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó kò wá coincidence ni. Ọlọ́run Ọba, kò ń ṣe pé àmọ́mọ́. In fact, ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ yìí gan, ó tún jẹ́ ká tún learn lesson of our lives ni. Ọlọ́run, ẹ kàn jọ, nítorí Ọlọ́run Ọba, mo bẹ̀ yín, ẹ dáríjì wá.
Àǹtí Ṣadé, àtẹ̀dẹ̀ ṣe wọ́n yẹn bẹ́ẹ̀ kọ́ tẹ̀ ni o. Mi dẹ̀ lè mọ̀ọ́mọ̀ fi mọ́tò gbà á. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Níwọ̀ ọmọdé sọ̀rọ̀ tó náà ràn ṣe o. Ó yá, kí ló fẹ́ kí n ṣe ní situation tábúrò mi wà yẹn? Kí ló fẹ́ jẹ́ kí n ṣe láyé mi o? Jọ, torí Ọlọ́run, láyé mi, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ jẹ́ kí n ṣe nísìn.
Ṣe rí, nítorí Àárín Ọlá àtayọ̀mídé, nǹkan tó gbé wa débi gangan nìyẹn. Nígbà tá a lọ rí dókítà, dókítà ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún wa, then àwọn ìgbésẹ̀ tá a máa gbé láti lè fi jẹ́ kí gbogbo nǹkan ní kó settle. Àwa náà dẹ̀ ti wo pé ókè, pẹ̀lú gbogbo nǹkan tó sọ fún wa yẹn, a ready láti ṣe. Ṣe rí ti relocation yẹn, ẹ má worry, agbára Ọlọ́run á gbé. Ṣé wá rí Ayọ̀mídé tá à ń sọ̀rọ̀ nípa yìí, ṣe rí gbogbo bó ṣe máa dàgbà, jíjẹ ni o, mímu ni o, níná ni o, wíwọ̀ ni o, ní ti school gan, agbára wa gbé, a máa ṣe gbogbo ẹ̀. In fact, ṣe rí Àárín Ọlá gan, tó bá gbádùn gan, kò ní màlá pé ọkọ òun gan ò sí mọ́. Ẹ gbà mí gbọ́, ṣe anything tó bá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn, tó tẹ bá fẹ́ bẹ́ orí àwọn méjì ẹgbẹ́, Ọlọ́run, ẹ kàn dá ẹwọ ẹ wò nítorí kò lè gbé orí.
Wọlé, wọlé. Feel at home. Èmi ni àti Ṣadé, ọ̀rọ̀ tájọ sọ. Ilé ẹ̀ náà ni báàlẹ̀ rí.
Bẹ́ẹ̀ ṣá, a ní choice.
Àárín, báwo ni, ṣé o láìkẹ́?
Eh? Hey, this is nice and well furnished. Ó tún wà ní big compound. Àǹtí mi, ẹ rí pé ọmọ yẹn máa ráyè ṣeré káàkiri. Abẹ́rẹ́ pé bí nice gan.
Mi ní kò nice o, tèmi lóye mi. Àti pọ́nà tó tiẹ̀ gbà wá gan.
Kí lẹ mean pé ọ̀nà tó ṣe wá? Ẹ rí pé bí ìwà òkè ni.
Èmi náà ò jiyàn.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ lọ wọ.
Wọ́n ní ká wọlé.
Ẹ wọlé, feel at home. Ilé nílé yín. Mo ń dúró dé ibi báyìí.
Ẹ ṣé o.
Àǹtí mi, ẹ rí ọkọ Kúnlé àti bíbí rẹ̀. Irú ọkùnrin bíi eléyìí ṣọ̀wọ́n o. Kálọ́kùnrin míì ni. Bó ṣe máa jáde, bó ṣe máa lọ bíṣẹ́, bó ṣe máa lọ máa ṣe fàájì káàkiri ló mọ̀ máa lé. Bẹ́ẹ̀ni, gbogbo àwọn ìwà tó ń wù yìí ó jẹ́ kí n máa nífẹ̀ẹ́ wọn sí ni. Àbẹ́ẹ̀rí bó ṣe ń pàṣẹ fọ́mọ.
Ṣòro òun tó ń ṣe tí ẹ yìí. Ṣorí bó ṣe wà yẹn, agbọ́mọjú lọmọ mojú. Tí ó bá bọ́mọ yẹn ṣeré, ta ló tún fẹ́ bá ṣeré? Ah, ó dẹ̀ sọ pé kinní kan.
Ó tiẹ̀ yẹ kọ́mọ yìí mú ju bàbá ẹ̀ lóòótọ́.
Kò lè yí ẹ, tó bá yá yí ẹ, èèyàn tó jẹ́. Ah, ó díẹ̀ tètè wá attend sọmọ ẹ bó ṣe ń sunkún yàrá kan ní. Ayọ̀ mi, kí ló dé? Ayọ̀ mi.
Ta ni ẹ? Uncle Kúnlé.
Ẹ báwo ni?
Ẹ káàsán.
Àǹtí Ṣadé ńkọ́?
Ó wọ́n sí around.
Ẹ ń kò sọ pé kí wá kí yín náà ní jàre. Ìgbà ẹ̀kọ́ tí mo bá wà tí Ayọ̀mídé rà ni. Mo tẹ̀ ń bọ̀ láti ibì kan tó ń sọ pé kí wọ́n bá yín ṣeré díẹ̀ ni.
Uncle Kúnlé, eléyìí, gbogbo eléyìí fún èmi àti Ayọ̀mí.
Yes, of course.
Ẹ ṣé gan. Ẹ wo gbogbo bí tẹ́ ti ń mú owó kò ní gbẹ ọwọ́ yóò nìkan sàlẹ̀ àpò. Thank you so much, I really appreciate it. Ẹ ṣé gan.
Ah, mo ń bọ̀ láti ibì kan náà, nǹkan sọ pé kí n yà kí wọ́n bá yín ṣeré díẹ̀ náà ni. Ah.
Ẹni kẹ́ wá kí wa.
Yeah.
Ìyẹn ti nice. So kí wà nìkan tẹ́ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mú báyìí?
Anything, just have anything.
Anything, Anything.
Yeah.
Mo ń bọ̀.
Mo retí ẹ o. Ọmọ wa ṣe oríṣẹ́ lélẹ́yìí o. Kí n tó lọ síbi iṣẹ́ láàárọ̀, máa yọ ọ̀dọ̀ Àrínọlá. Tí má tún close lálẹ́, ọ̀dọ̀ Àrínọlá máa tún dé. Tó má tún di weekend, ọ̀dọ̀ wọn pàápàá máa tún lo weekend. Stress yìí tẹ̀ tó wá pọ̀ jù báyìí fún mi.
Jẹ́jẹ́ ni jàǹkárí wọ̀ dúró kó lọ forí kọ.
Kọ́ tó tiẹ̀ máa ń dùn mọ́ mi ni pé everyday ni màá fi ń rà Àrínọlá. Ìfẹ́ kò tún máa ń strong sí lọ́kàn mi ni.
Kí ló ń ṣe ẹ náà? Kí ló rọ̀ pẹ̀lú brain ẹ̀ náà? Kí ló wọ́n ṣe ọ̀bọ yìí? No, ṣé ó ti gbàgbé àbí? Ọ̀ẹ́ ọjọ́ ti pé àṣẹ rẹ̀ gbàgbé. Ṣùgbọ́n pé èmi àti ẹ lájọ́ lọ tọwọ́ bọ̀ wípé kò ní sí nǹkan kan láàrin wa àti lady yìí. O tún ti ń pa, o tún fẹ́ máa kọjá boundary ẹ̀. Ọ̀gbẹ́ni, hey, let me tell you one thing. This time around, mi ò ní lọ bá ẹ bẹ̀bẹ̀ kankan, mi ò ní lọ bá ẹ ṣe ní tó bá ti ẹni ọ̀run tó bá ti dá, wọ́n máa fi orí ara ẹ̀ máa fi gbé ni.
Ẹni sùúrù, ẹni sùúrù, ìfẹ́ ìwọ̀n yẹn tí mo ṣe ń gbé inú màá kó máa dùn sí ni mi lè fọmọ ilé náà.
I go change am for you o. O ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ó dà pé nǹkan kan ti ń run ní brain yẹn, nǹkan kan ti ń run pẹ̀lú ẹ̀. Gbàgbé wèrè wo I go change am for you o. Ọ̀gbẹ́ni, má tún kó mi sí wàhálà mi o.
Ẹ wà ṣáà bá wá ṣeré mi ni àbí kí ni tí mo gbé lé ìgànnà?
Ìjọ ìjọ bàbá ọkọ mi, ká ní mo mọ̀ pé ń bọ̀, má ti gbowó dé iye, ṣàánú wa.
Kí ni gbogbo ní burúkú yìí náà? Ẹ sọ mi, kí ni gbogbo ní burúkú yìí náà? Ṣáà bá wá ṣeré mi ni? Ẹ wọlé kẹ gbówó jáde fún wa dà.
Mo lówó, but kò sówó nílé. Ẹni àmọ́ tẹ bá fẹ́, máa gbé lọ sí ATM, máa fún yẹn. Ẹjọ́ ẹ má ṣe nìkan kan léṣe.
Ó dà bọ́ ṣépè fún ẹ. Tí bá fi àdá gbá etí ẹ, máa dúdú wá ní wàá dúdú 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 Ajégúnlẹ̀ lọ.
Ẹ wo Ọlọ́run, kò sówó nínú ilé yìí, kán lówó wà nílé, màá ti wọlé, màá ti gbé jáde fún yín.
Ok, kò sówó ní gbogbo lè, kò sówó ní gbogbo lè yàrá ẹ̀ẹ́ tí bá sáàṣì gbogbo lè, tí bá padà rówó kọ́, kí ni kí n ṣe fún yín?
Tówó bá wà nílé, màá gbé fún yín. Ẹ jọ̀ọ́.
Ẹ tún parọ́, ẹ parọ́.
Mi parọ́, mi tó bẹ́ẹ̀.
Ṣé kí mo lọ tó tó ẹ?
Mi tó bẹ́ẹ̀ á tó.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣẹ́ni táwọn ará dùn, a máa ń fò bẹ̀ ṣẹ́ bọ̀. Ṣé bàbá yìí.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run nígbà tí jẹ́ Ọlọ́run ní kó wá. Ẹ jọ̀ọ́, àbúrò mi.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Kí ló fẹ́ ápù báwo? Mi lè wá bí lẹ́mtì kí n tún lọ lẹ́mtì. Ṣé gbogbo rádaràda ni màá bá kiri? Ọ̀gbẹ́ni eléyìí, mo fẹ́ fi lè tọ́ ba ní o.
Ó nọ́mà, ṣé nǹkan tó sọ fún mi sí ni pé ká fi ọ̀pá mọ́ sí wa, ká fi ilé àkún pupa tí ẹ jà? Oya, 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 oya.
Kò sí yẹn.
Kàkà kàkà kẹ fọwọ́ ẹ pa mí, ẹjọ́ mi ní kẹ pa ẹjọ́.
Kọ́pa Kọ́pa Olórí burúkú lélẹ̀.
ẹ bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni.
Ó bá ṣe.
Ó dẹ̀ ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Ẹ jókòó.
Àǹtí mi, ọ̀rọ̀ nípa Kúnlé ni.
Ẹ̀hẹ́n, kí ló bẹ́ẹ̀ sọ?
Kò bá mi sọ nǹkan kan, èmi ni mo tiẹ̀ fẹ́ bá yín sọ ọ̀rọ̀ kan nípa wọn. Àǹtí mi, ṣẹ́yìn ò rí pé ó dàbí pé áńgẹ́lì ni Ọlọ́run fi Uncle Kúnlé ṣe fún mi?
Áńgẹ́lì kọ́.
Ó tọ́ ni náà, ẹ wo ọjọ́ tí ò lè wá sínú ilé yìí. Ṣé mọ̀ pé àwọn ló save me? Before then náà ni mo ti ní feelings fún wọn. Àmọ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn wá ṣẹlẹ̀, máa wò pé fine, mi ò lè hide feelings mi mọ́, so mo ní láti jẹ́ kẹ́ mọ̀, like, I think I'm in love with him.
Ẹ́, kí ló wí? Love kẹ̀? Love kọ́, love ni. Jọ, etí ẹ méjèèjì, kí ló fi ṣe?
Fi ń gbọ́rọ̀.
Tó bá jẹ́ bẹ́ẹ̀. Sórí ìwọ àti Kúnlé, ẹ lè ní nǹkan kan pọ̀ láyé àti lọ́run. Tí nǹkan kan bá wà ní mind ẹ, má nurture any feelings fún Kúnlé. Ṣó ti gbọ́?
But àǹtí mi, nǹkan tó bá wà ńbẹ̀ ni kẹ́ sọ fún mi. Ṣó ní nǹkan tó wà láàárín ẹ̀yin àti Uncle Kúnlé ni?
Láàrin mi àti Kúnlé? Kò fọ́ ni. Ìkọ́ tèmi ṣáà máa sọ fún ẹ, wá ìfẹ́ ẹ̀ síwájú, kí Kúnlé wá ìfẹ́ ẹ̀ síwájú. And again, wá ìfẹ́ ẹ̀ síbòmí. Sórí láàrin ẹ̀yin méjèèjì kò lè ṣẹlẹ̀, àlá tí ò lè ṣẹ ni. Má bá mi sọ anything nípa Kúnlé mọ́, jẹ́ kí Kúnlé wà láàyè, kí wọ́n náà wà láàyè. Ṣó ti gbọ́?
Àárín àlá tí ò lè ṣe, má bá mi sọ̀rọ̀. Àǹtí mi.
Àárín, báwo ni? Ṣé o wà okay? Ó pè mí, ṣé everything's alright?
Kò really say much, no. The thing is.
Àárín, stop it, stop it. Àárín, mo understand nǹkan tó ń try láti sọ, but kò lè work. Can't just work. Try and understand me.
Kò lè work. Why tí ò lè work? Oh, fine. Mi ò dá tó lọ́mọbìnrin, àbí?
Oh God, it's not kò ṣe pé ò dá tó lọ́mọbìnrin. Ọ̀rọ̀ yẹn wà láàárín èmi àti àǹtí ẹ̀. Babe, Arinola, it can't just work, okay? Kò lè work. Ah, please, please, excuse me. You can't just work. I'm sorry.
Má bá mi sọ rárá rárá rárá. Ẹ́ oh, ó tiẹ̀ tàn wá wá bí ni ètè ló lò fún mi, àbí? Ó tàn wá wá bí pé kò gbé wá bí kó wá fall in love pẹ̀lú ẹ̀ padà, àbí? Ah, ìwọ ọmọkùnrin, ẹ̀yin èèyàn máa lé o. Ẹ lè fẹ́ra yín láéláé. Ẹ lè fẹ́ra yín, òun ni mo ti sọ fún ẹ yẹn.
Lóòótọ́ láwa tí iná àdéhùn, n ò tètè kó lórí àdéhùn wa. Arinola ló express feelings ẹ̀ fún mi. Ó ní lè dá lóhùn. Kí lẹ fẹ́ kí n ṣe?
Ṣòrí tó bá express feelings ẹ̀ fún ẹ, jẹ́ kó gbé lọ bẹ́ẹ̀ lómi, kí wọ́n náà gbé tiẹ̀ lọ bẹ́ẹ̀ lómi, nítorí ẹ lè fẹ́ra yín, òun ni mò ń sọ fún ẹ yẹn. Àbúrò mi ò lè fẹ́ ẹ láyé láyé àti láyé. Wá ìyàwó ẹ̀ síwájú, kó náà wọkọ̀ tiẹ̀ síwájú. Ah ah, ṣó fẹ́ jẹ́ kí n ṣíwèé tàn fún ẹ ni? Ṣó gbàgbé ìwọ ló pa lọ́kọ? Nípasẹ̀ pé ó pa lọ́kọ yìí náà ló lose memory ẹ̀. Ọmọ tó bí nínú ara ẹ̀ gan kò rántí mọ́, ó ti wá ní òfẹ́fẹ́ wá. Gbogbo game tó play yẹn kò lè work. Àbúrò mi ò lè fẹ́ láéláé. Àbúrò mi ò lè fapá èèyàn, kò lè fẹ́ni tó pa bàbá ọmọ ẹ̀. Kí ló dé? Àrí mo gbé àrí. Mo gbé àrí mo gbé hospital hospital yẹyẹ.
Ẹ kú lé o.
Yeah.
Baby.
Are you okay?
Fine. Báwo dẹ̀ ni ibi iṣẹ́ ni?
Yeah, kò kọjá ìfaradà. Àǹtí Adéṣẹ́wà.
Ah, mo wà ó. Báwo ni iṣẹ́?
Àdúpẹ́ fọlọ́run. Oh, baby!
Sorry, sorry.
Come, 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 baby, baby, baby. Ooh, Daddy is here.
Bí ó torí kò ti rí ẹ náà ló jẹ́ kó máa ké.
Really?
Kí ló ń ṣọmọ ìtúnké báyìí? Àbó fẹ́ tún ṣanra lẹ́ẹ̀kan sí ni?
No, kò tiẹ̀ fún wọn, ìwọ fún wọn, fún wọn, fún wọn, kò fi bá mi set table. Thank you.
Really, the food is quite nice. But not as sweet as yours, though. You're still the best cook ever.
Thank you, darling.
You're welcome. Mm.
Excuse me, I need one bottle water, please. Ariola. Ah, Ariola.
Dayo.
Ariola. Sorry. Hey.
Oh, Yeah, bro, what's up?
sorry. I'm good. I'm good.
It's been a while.
Hey, ṣé around you by the
Around you náà ni mo gbé.
Area yìí náà lèmi náà gbé. Yes.
Dayo.
Ó ti pẹ́ o.
Ojú ẹ̀ rèé. Hey, good to see you again.
I'm good. Everything is fine.
Join our table.
Wow, thank you, thank you. Thank you.
Yeah, it's weather, right? Thank you. Thank you. Just right beside you, please.
Ti pẹ́ o.
You look bad.
Ah, you too o.
So, how's life been?
Everything's been working perfectly.
That's a good one.
And what about you?
I'm
Àǹtí mi, mo ti regain memory mi.
Ah, àdúpẹ́ fọ́lọ́run.
Ọmọ mi ńkọ́?
Ó wà nílé.
Ó wà.
Ṣé o rántí ẹni tó dúró ìṣá?
Mo rántí Dayọ̀. Mo dáadáa. Àmọ́ nǹkan tí ò tí yé mi ni pé ṣé Dayọ̀ ló fi mọ́tò pa Fẹ́mi lóòótọ́?
Òun ni. Látara pé ó pa Fẹ́mi náà ló fi ní partial amnesia yẹn. Láti ìgbà yẹn jẹ̀rẹ̀ òun ló ń tọ́jú wa. Bó a ṣèlérí fúnra wa. Ìpẹ́ méjèèjì ẹ̀ ní fẹ́ra yín. Àdéhùn yẹn ló fẹ́ yẹ̀ ló fi gbọ́ ohun ìjà wa lọ́jọ́ yẹn.
Gbogbo bó ṣe ń tọ́jú mi, tó dẹ̀ ń tọ́jú ọmọ ẹ̀ tí mi ò tiẹ̀ mọ̀ pé ọmọ mi ni. Ìyẹn ni mo fi ní feelings fún. Àmọ́ ọjọ́ táwọn lè wá wálé tó wá rescue mi, bí mo ṣe decide láti express feelings mi fún. Èmi ni mo kẹ́nu ìfẹ́ sí Dayọ̀. In fact, ó reject me. But
Àrínọlá, má tún sọ̀rọ̀ lọ síbi tó ń sọ̀rọ̀ lọ yẹn. Kò wùn mí náà. Sábàbí ni kò ẹ jẹ́. Jọ̀ọ́ dáríjì mi, mò ń ṣèlérí pé gbogbo nǹkan tí mò ń ṣe tẹ́lẹ̀, tí mò ń take care ìwọ àti ọmọ ẹ̀, màá máa continue máa ṣe lọ. Jọ̀ọ́ dáríjì mi.
Mo ti dáríjì ẹ́. Tí mi ò bá tiẹ̀ fẹ́ dáríjì ẹ́ tẹ́lẹ̀, máa lu ọlá tí ọmọ mi. Kò sí wàhálà.